Ohun ojú mi rí lọ́dọ̀ ọkọ mi nítorí pé mi ò fẹ́ mọ̀ kọ̀kọ̀ kiri. Orúkọ mi ni Adénìkẹ́ láti ìlú Ilé-Ifẹ̀. Orúkọ ìdílé mi gbòòrò gidi gan torí pé ọmọ ọba kan ni wá ní Ilé-Ifẹ̀. Ìdílé wa máa jọba. Ẹ bá mi jókòó kẹ́ bá mi fetí gbọ́ àlàyé ọ̀rọ̀ yìí. Arábìnrin kan tó pè mí ní kí bóun gbé ìtayé òun síta kí àwọn èèyàn kan fi ṣe àríkọ́gbọ́n. Ìtẹ́lẹ̀ yìí máa gùn gan o. Tẹ́ ẹ bá ti ń pàdé ètò yìí, ẹ máa like, ẹ dẹ̀ máa share, ẹ máa save ẹ̀ kí ẹ lè fi máa kó àwọn ọmọ yín lọ́gbọ́n. Mi ò gbé ìlú Nàìjíríà mọ́, mo ti wà ní ìlú òyìnbó. Àwọn méjì péré ni ìyá àti bàbá mi bí, èmi àti àbúrò mi ọkùnrin. Nígbà tí mo wà ní ND2 ni bàbá mi fò sọ́lẹ̀ tí wọ́n kú. Kí bàbá mi tó kú, a lówó lọ́wọ́ o, àmọ́ a ṣàgbé, a wà òkè. Ilé tá à ń gbé, bàbá mi ló kọ́, ìyá mi náà sì ń ṣiṣẹ́ ní ọ̀sùtà kan ní Ilé Ifẹ̀. Lẹ́yìn ìgbà tí bàbá mi kú, gbogbo nǹkan yí padà. Owó iléèwé mi ò lọ déédéé mọ́. Ìyá mi ò lówó lọ́wọ́ torí wà nílé opó nígbà tí mo fẹ́ ṣe project mi. Mo lọ bá àwọn ọ̀rẹ́ mi kan pé kí wọ́n jọ kí wọ́n ràn mí lọ́wọ́, àmọ́ wọ́n ní pé tí n bá lè ṣe nǹkan tí àwọn ń ṣe. Mo ní kò burú torí pé ìwé wù mí púpọ̀ púpọ̀, mo fẹ́ kàwé. Alẹ́ ẹjọ́ yẹn wọ́n fún mi ní aṣọ, wọ́n ní kí n nìṣó níbi tí àwọn tí máa lọ ṣiṣẹ́ ń tà wọ́n. Adébẹ̀ nǹkan tí ò mọ́ mi lára, a bẹ̀rẹ̀ sí ń jó. Kí n tó wọlé wẹ́, mi ò rẹ́ nìkankan mọ́nú àwọn ọ̀rẹ́ mi. Arákùnrin kan jókòó síwájú, ó ṣẹ́wọ́ sí mi. Mo lọ bá a, ó ní kí n wá tẹ̀lé òun lọ sùn. Mo ní mi ò ṣe rí torí pé virgin mi ní gbogbo ìgbà, mi ò tí ì mọ ọkùnrin. Ó rẹ́rìn-ín, ó fi mí sílẹ̀. Alẹ́ ẹjọ́ yẹn èmi nìkan ni mo dá lọ sílé, mi ò rí àwọn ọ̀rẹ́ mi. Nígbà tá a délé, àwọn ọ̀rẹ́ mi wá bá mi pé owó aṣọ tí mo wọ̀, táwọn ìyá mi tí mo wọ̀, dandan ni kí n san. Ìṣòro wọnú ìṣòro fún mi, mi ò rówó aṣọ san. Wọ́n láwọn dáríjì mi tó bá tún da lé èní pé ká tún jọ lọ sí òde bíi ti tàná. Mo kúkú tẹ̀lé wọn lọ. Àmọ́ nǹkan kan ṣẹlẹ̀ ní òde tá a lọ.